Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Jésù Kristi, Holy Michael, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, agbé ọ̀gá ayọ̀ ológo fún oore ọ̀fẹ́ tó fi fún wa. Ọ̀pọ̀ ló wà ní ọdún tó kọjá tí wọn ò sí lọ́dún yìí mọ́, ṣùgbọ́n kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe bí kò ṣe kó fún wa ní oore ọ̀fẹ́. Ọlọ́run gba ọpẹ́ wa. Àtọ̀rọ̀ pé ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, ọ̀rọ̀ wa yà dáríjì wa o, yà wá sí mímọ́. A gbé ìpéjọpọ̀ síwájú rẹ, ayẹyẹ síwájú rẹ, Ọlọ́run bá wa yà sí mímọ́. Gbogbo ọkàn tó wà bí lónìí àtàwọn tó sì ń bọ̀ lọ́nà, lórúkọ Jésù, má jẹ́ ká fi ìbànújẹ́ kúrò níbí, má jẹ́ ká fẹ́ kún délé wa. Gbogbo tá a ṣe lónìí, Ọlọ́run bá wa lọ́wọ́ sí, máa sìn wá lọ. Jésù Kristi Olúwa wa.
Number one citizen of Oriade LCDA Alhaji Honorable Abdulrasaq Akorede Olodede, Executive Chairman, Oriade. Vice Chairman. Káàbọ̀. Káàrí ẹ̀sọ́. Ọba mi ẹ̀sọ́ sílẹ̀. Thank you. A fẹ́ ṣe àdúrà ní chairman wọlé.
Àgbéga ayọ̀ láyé tí dára ayé ọlọ́mọdé òkú àdúgbò. Lẹ́ẹ̀kan náà lápapọ̀ wa, a ṣe bí láyé kan fátíà kan, òun náà lábẹ́ fi sí ìjókòó yìí. Àfi tóbi Ọlọ́run bẹ̀ lọ́run, àfijẹ́kọ̀ Ọlọ́run bẹ̀ lọ́run. Ìdùnnú, ayọ̀, àìṣínà tó wà lára fátíà, Ọlọ́run ló pẹ̀lẹ́ ní ọlọ́run ló pẹ̀lẹ́ ní kọ̀ọ̀wá. Pàtàkì jùlọ àwọn tábà ní àbúrò ọ̀dọ̀ fún adé local government abẹ́nujẹ́ wàhálà àgbéga dáadáa, àgbéga ayọ̀, àgbéga ọlọ́síwájú, Ọlọ́run ṣe ní kàkà wa. Àti látòrí tí wọ́n tó fi ká gbogbo local government lápapọ̀, Ọlọ́run ṣe àgbéga bẹ́ẹ̀ fún wa. Bismillahi Fatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin.
Amin. Amin. Kun fayakun. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Lọ kí chairman kan tí wọ́n ṣe ẹnìkan ní respect is reciprocal. Bùkún mi kí n bùkún ẹ, òun ni kéèké lódò. Chairman ti lọ kí wọn, àwọn náà wá ṣe kí ni, wọ́n wá lọ kí chairman in return. Ní abẹ́ bẹ́ẹ̀, I am calling the number one citizen of Tampan Lagos State to come and declare this event open. So, kí chairman lè tètè ṣe wọn tí wọ́n fẹ́ ṣe. God bless you, sir.
Yeah, we want to appreciate Almighty Allah for His love, blessing, mercy on our lives. He has always been there for us, and we thank Him for His immense love. I want to appreciate the chairman of the local government for supporting Amuwo Odofin Local Government Tampan chapter. Sir, we appreciate you, sir.
Almighty Allah will continue to bless you, support you, and empower you to a successful end by the grace of Almighty Allah. Before, I would love to call on one of our leaders here, who happens to be a national leader. He was a governor emeritus. Presently, his position in TAMPAN is a very key one, very, very key one. I will call on him to come and declare this event open as a mark of honor and respect to him being our leader. At this point, I want to call on Alhaji Akeem Olaiwola Alimi Ajala Jalingo to come and declare this event open. Thank you, sir.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah.
Rabbil Alamin.
On behalf of the national president of our association, Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, on behalf of the chairman of the Board of Trustees, Alhaj Dr. Otunba Adebayo Salami, and the national president of TAMPAN, Otunba Dr. Amusa Bolaji JP. On behalf of all the women's wing, the Board of Fellows, all the chairman here present, all the members of TAMPAN that are also here, I, Alhaj, before I even declare it open, on behalf of the Honorable Razak Oloyede, the executive chairman of Oriade, Olojede, sorry, Olojede Oloyede, on behalf of him as the executive chairman of Oriade LCD, on behalf of the Deputy Governor of Lagos State, Dr. Obafemi Hamzat, that happened to be a lover of theatre art, that has always been there for us, that happened to be my leader, my brother, my father, my friend. Because theatre art is also part of what is going on in Lagos State. We have a ministry under Lagos State government, Ministry of Art and Culture. I, Alhaji Akeem Olaiwola Ajala Jalingo, on behalf of all the state executives that are here present, I hereby declare this, how do I put it? This, no, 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 no. I just want to use a word to qualify it. Because this happened to be the first time that the program will be going on, that the chairman of that particular local government will be present, giving us all the support. On behalf of this chairman again, I hereby declare this viable, good, executive, unexpected program open. Thank you and God bless you all. Thank you. God bless you, Mr. Chairman.
Thank you, sir.
Àwa ló lóye, àwa la múlùú ayé fẹ́. Iṣẹ́ ìtàgé kì máa ń ṣeré, òṣèré ìtàgé kì máa ń ṣọ̀lẹ. Iṣẹ́ ọpọlọ làwa ń ṣe. Àyànfẹ́ ayé lòṣèré ayé, ọmọ aráyé ò ní kọ́ tiwa. Iṣẹ́ ajé wa làwa ń ṣe. Obìnrin ń fẹ́ tiwa, ọkùnrin ń fẹ́ tiwa. Àyànfẹ́ ayé lòṣèré ayé, ọmọ aráyé ò ní kọ́ tiwa. Iṣẹ́ ajé wa làwa ń ṣe, a ó ṣáà ṣe jù.
TAMPAN.
Success.
Èkó for show.
Lagos for action.
Amuwo Odofin.
United we stand.
God bless you all.
Amen. Fire.
Okay. We appreciate you, Chairman, for standing up to serve our anthem. We appreciate you, sir. God bless you, sir. Thank you.
Unveiling report, unveiling support. I also wish to honor our distinguished awardees who has contributed immensely to Theatre, film, culture, and community development. Today, we celebrate your hard work and lasting impact. These awards are not just trophies. They are symbols of appreciation for generations to come. With great respect and honor, I will extend my heartfelt welcome to His Excellency, our able governor, Ambassador Tajudeen Babatunde Ayobiojo, and all the state executives, chairman, the chairman, and all the members of TAMPAN. I warmly welcome our special guest of honor, a personality of great distinction, whose presence and prestige adds grace to this occasion. We are truly honored to have you in our midst. Ladies and gentlemen, theater is not just entertainment. It is education, reflection, and transformation. Theater tells our story, preserve our history, and shape our future. Today's festival reminds us of the power of creativity in uniting people and build a strong cultural identity. As we enjoy the performances, celebration, and award presentation, let us continue to support the arts, encourage our young talent, and uphold the value of unity. And unity and excellence and cultural pride. Once again, you are highly welcome to this remarkable celebration. Long live Theatre TAMPAN. Long live Ori Ade. Long live Lagos State. Long live Nigeria. And God bless you all. You are welcome.
I've been telling you severally, reading directly from your IT phone is very, very dangerous. That is the essence now.
Èkó ló lòkun lọ sà. Ọ̀tà ló lòkun lọ sà o. Ọ̀tà ló lòkun lọ sà. Ọ̀tà ló lòkun lọ sà o. Ọ̀tà ló lòkun lọ sà o. Ọ̀tà ò lè gbé lọ sákùtà. Ọ̀tà ò lè gbé lọ sí pọ̀tà o. Ọ̀tà ló lòkun lọ sà o. Ọ̀tà Gbọ́dọ̀ bá ẹ dáṣà. Ẹni tí ó lówó kò gbọ́dọ̀ bá wọn dáṣà. Ẹni tí ó tó wọn kò gbọ́dọ̀ bá ẹ dáṣà. Ẹni tí ó lówó kò gbọ́dọ̀ bá ẹ dáṣà. Ẹni tí ó lówó kò gbọ́dọ̀ bá ẹ dáṣà. Ọmọládé olórúkọ kò lówó kò gbọ́dọ̀ bá ẹ dáṣà. Ẹni tí ó lówó kò gbọ́dọ̀ bá ẹ dáṣà. Ọmọ ànífowóṣe ó ti ọmọ ànífowóṣe. Irú kílé ọmọ ànífowóṣe. Ọmọ ànífowóṣe. Irú kílé ọmọ ànífowóṣe. Ọmọ ewúrẹ́ dúdú, ọkùnrin tó pa. Ọmọ àgùntàn bọ̀lọ̀jọ̀, ọkùnrin tó Ọ̀ṣun òtàgbọ̀dọ̀, wọ́n má ṣe tẹ̀lé ẹ̀yìn o. Ẹni tí ó ṣe lórí.
Ibi tó jẹ́ ìmọ̀ràn fún àwọn ọmọ wa ni pé, ṣé ẹ mọ̀ wípé nígbà tí àwa ń kọ́ iṣẹ́ yìí, ó ti yàtọ̀ sí ìsìn, ojú ńlá sí lójoojúmọ́, ṣùgbọ́n kò sí bójú ṣe lè là tó o, ìmúra wọn ìbòdè ti rí wípé lẹ́nu ìgbà tí gbogbo wa ń tẹnu mọ́ yìí, ó ti ń yàtọ̀, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ normal normal. Ìgbéraga kò sí mọ́, kò sí pé ẹnìkan kápá sókè bàtí irú àwa ìta bá ń gbéraga àní sí ìta nísìnyí mọ́, torí irú wa ta ti wà ń tà láti 1993 tàti lórúkọ tó bá pa fi gbéraga sí ni má ti ṣá olúwẹ̀ tí Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀, ká má fi gbéraga fún yes ma, yes sir, yes ma, yes sir. N tíṣẹ́ tíátà ń fẹ́ nìyẹn. Ọlọ́run á túbọ̀ máa fún gbogbo wa ṣe. Wọ́n ti ń gbìyànjú torí Globacom president wa pátápátá, ah, wọ́n ti sọ bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà, gbogbo ẹ̀ dẹ̀ ti ń létò, gbogbo ẹ̀ ti yàtọ̀.
Ẹ ṣé gan. Orúkọ ẹlẹ́kan sí.
Orúkọ mi ni Ìyáàfin Jùmọ̀kẹ́ Báńgbádé, ọmọ Àjàyí Bẹ̀m̀bẹ̀, ọmọ bíbí ìlú Èkó.
Ṣé gan.
Àmúwò Ọ̀dọ̀fin, gbogbo ẹ̀ máa máa lọ síwájú àti síwájú sí. Ṣé ẹ ti rí wípé kò sí ní tí ọkùnrin ṣe tóbìnrin ò tún lè ṣe better? Ẹ wo Abọ́sẹ̀dé Olúwarántí, òun ni chairperson ibi tá a wà ilé ní Àmúwò Ọ̀dọ̀. Ó dé ọmọ yìí ń ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà. Ẹ wo Theatre Day bí ẹni pa ń ṣọdún gbogbo Nàìjíríà. Ọlọ́run ṣe, Ọlọ́run á túbọ̀ máa fún ọmọ yìí ṣe bó ṣe jẹ́ nìyẹn.
Ní láti support anything tradition, àti pé mo lóore ọ̀fẹ́ láti jẹ́ olóyè, kì í ṣe olóyè ìlú òyìnbó, olóyè ilẹ̀ Yorùbá náà ni. So ẹ̀tọ́ mi ni láti gbé anything pa àṣà àti ìṣe lárugẹ.
Ojú wo lẹ fi ń wo àṣà báyìí nílẹ̀ Nàìjíríà báyìí?
Ah, kò tí ì débi ibi tó yẹ kó dé. Àwọn àmà mo á ń bẹ Ọlọ́run, mo ń bẹ àwọn ìjọba àtàwọn tọ́lọ́run tún gbọ́wọ́ ẹ̀ sókè kí wọ́n ṣe ribiribi, wọ́n lè jẹ́ kí wọ́n dé ibi tó yẹ kí wọ́n dé.
Ẹ tún wá gba award gold, ẹ tún wá lọ pen gold.
Gbogbo ń tẹ̀lé ṣe fún àmì ìlérí náà kó jẹ́ gold lágbára Ọlọ́run. Àwọn àmúwò ní project kan ṣe lọ́wọ́. Tó bá lè ti gbọ́ project oní fíìmù, project wa ò ju fíìmù àbáfẹ́ kọ́ ọ́fíìsì wa lọ. So wọ́n ní project kan ṣe lọ́wọ́ now, multi-million naira project. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ kájú ẹ̀ báwo wá kájú lù ìyà ní ìyà. My chairman, kí ni?
Lagos State.
Ní àti ISC ní a ti ṣe ìrìnàjò.
Kindly
Giving the award of patron for Tampan.
Ní àtẹwọ́, ẹ ṣeun bàbá mi.
Nígbà tí ìjà lọ́la ti fún wa ní kiri, ó ti fún wa ní kiri, ó ti sáré bọ́sẹ̀ tó báyìí, wọ́n ti wà ládùúgbò báyìí báyìí, wọ́n ti pè mí sí, wọ́n ti wà ládùúgbò báyìí báyìí. Masáré ìjọsìn yẹn, máa pè akẹ́kọ̀ọ́ wa ní àmúwò ọ̀dọ̀fin kó máa bọ̀ ní kíákíá kí chairman fi wọlé. Come on, roll it.
Ìbọn lọ́wọ́ aláwòrán bí ìbọn ní wọ́n bí ẹ̀jẹ̀ ọmọ tuntun tẹ́ mẹ́mẹ́ bí ẹni tẹ́ni arógun mẹ́tìdì arógun mẹ́mẹ́ sòjò bá ní lálejò bá ní lálejò wá ní tó nílé máa lọ. Òkè gágárá tára yóò léwu. Fún owó ìsílẹ̀ tára yóò lè ro ọba tí bọ́ọ̀lù ṣògo tó fàyè ṣàkóso ìṣẹ̀ lásán. Ọba tó fagbára gbàgbára lọ́wọ́ alágbára tó fagbára tó ní sọmọ ayé agbára. Ojú kọ̀lẹ̀ ní gbogbo ayé, ojú ka fìtílà lọ, ọkọ̀ òtọ́jú bàbá yẹn nìkan, ọba à, ọba á, ọba ù, ọba àhó, ọba mi àgbàlagbà tí ń ṣàyà gbangba o. Wọ́n ní tá a bá débi eré ṣíṣe là á ṣe, ó jẹ́ ní bí ẹni, èèyàn bí èèyàn, balẹ̀ ooo. Alẹ́ ní ló ń pe sọnù bí ó ṣe di ọmọ ikú oníṣẹ́ wọ́ọ̀dù láàrin wa. Balẹ̀ Kòròdú ni mo kúkú ṣe rí. Mo kí bàbá mi ọ̀rá tẹ̀. Alẹ́ ní sọnù tọmọtọmọ ẹni bá ní ẹkú ló máa kú mi ní àjìjà ariwo ẹkú kó máa sọ níyàwó tẹ̀yìn. Alẹ́ ní ló ń pe sọnù tí ó ṣe bí ọmọ. Ẹni ló ń pe sọnù tí ó ṣe bí ọmọ. Ẹni pinyìnkì, ẹni lànà wọn ní fẹ́ ká fún yín ló jẹ bá mi sàmì wìtìwìtì. Báyìí o, Ìkòròdú ọ̀gá ni mí, Àṣàkẹ́ Akéwì, dákun bá kí balẹ̀ dé Kòròdú ọ̀gá, owó balẹ̀ ńlọ́nà, Ìkòròdú ọ̀gá bá kí wọ́n síbẹ̀ o.
Ìkòròdú ọ̀gá ni wọ́n mọ̀ kí wọ́n ní kó ló ṣe.
Ọ̀sẹ̀.
Ìkòròdú ọ̀gá ooo. Gbogbo ọmọ Ìkòròdú tí bá bẹ níkàlẹ̀ mo kí ẹ mọ́ ṣàfihàn Àṣàkẹ́ mo gbọ́dọ̀ ẹnu mi lọ́wọ́ àti lọ sínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan.
Ìkòròdú ọ̀gá ni mò ń gbé ọmọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́ o. Ọmọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́ ńlẹ́ ọmọ àṣàlẹ̀ jẹjẹ àṣàlẹ̀ jẹjẹ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni olóbìnrin rí. Ibẹ̀ sìkọ́ ayọ́bẹ̀ nílé bàbá tó bí ní lọ́mọ. Ọmọ afẹ́já yẹja ni mo tún lè kí yín sí. Ìkòròdú ọ̀gá ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni olóbìnrin rí. Ńlẹ́ ọmọ ní kó má lè wọ̀ fóbìnrin. Lálẹ́ wo mo ní ọmọ tó mi ní ológun ẹrú kò mọ gbọ́ mi ní ẹlẹ́gbẹ́ oníwọ̀fà. Àlọ́ ònírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Wọ́n náwó balẹ̀ alẹ́ nírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo kí bàbá mi fọ́nlájogún. Wọ́n ní kẹrẹgbẹ́gbẹ́ àwọn ẹdúgbò ìjọ̀gbọ̀n wọ̀rọ̀ wọ́ àwọn ọ̀dọ̀. Àwọn ọ̀dọ̀ tí sáwé jòlá. Adífọ́fọ́ èrìgì àlọ́ tí yọ̀lọ́ dọ̀gbọ̀n òbí. Tí èrìgì àlọ́ tó dọ̀gbọ̀n òbí tán. Ire gbogbo á máa wọlé sí bàbá mi ire gbogbo. Mo ní ẹ̀mọ́ gbọ́ mi bí olúmọ̀lẹ́ ò bá mi kí ẹ̀gbá tí bẹ́ẹ̀ bí àjàlájà nígbò wà níkàlẹ̀.
Èrò tí bá rèlú Ẹ̀gbá mo pé ẹ mọ́ ṣàfihàn gbogbo ẹ̀mọ Ẹ̀gbá tí bá bẹ níkàlẹ̀ mo ní ẹ mọ́ ṣàfihàn Àṣàkẹ́ mo gbọ́dọ̀ ẹnu mi dé. Èrò tí rèlú Ẹ̀gbá o, ẹ̀gún dé ẹ̀gún dàgbà dára ni ẹ wá fi wẹ̀dá orí mi. Ẹ̀gbá lọ́mọ ní sábì àgbòǹgbò àkàlà, ọmọ ìjọba ọ̀la o. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídìí ogun lójú ogun, ẹ̀yin lọ́mọ aṣẹ́ tí mú mi tó dára. Ẹ̀gbá aláàkẹ́ máa jó o. Ọmọ máa jòjò lọ́fà, jòjò lọ́fà àtọ́ kókó ìgbà. Ẹ̀gbá lọ́mọ òrùlé ṣe gbà, òrùlé ṣe gbà. Ènìyàn tó bá ṣe rẹ̀ lọ sọ́kọ, onítọ̀hún ọmọ nípadà rẹ̀ lọ. Ẹ̀gbá lọ́mọ lísà gbòǹgbò àkàlà.
Òṣìlẹ̀kùn palẹ̀kùn náà ni mo fi yọ́sọ̀ mẹ́rin tó gbọ́ ọ̀la. Ọmọ ọmọ fúnyẹ́mọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ bàbá tí yín sọ pé mo jẹ́. Ọkà ni mo fọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ bàbá tí yín sọ pé mo jẹ́. Àsáró ni mo fọ̀rọ̀ ní gbogbo àjàlájà nígbò. Ọ̀rọ̀ bàbá tí yín sọ pé mo jẹ́. Àṣẹ wòmùwòmù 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 lòròkè. Àgbà tó ní wòmùwòmù ó ṣòro jẹ́ ní.
Orúkọ tèmi ni Abímbọ́lá Adégbòyè, tọkùnrin àtobìnrin mọ̀ ní Ato Aṣẹ́kù. Gbogbo ẹ̀yin tẹ́ gbóhùn mi nínú ilé tàbí tẹ́ ẹ̀ ń wò mí, owó Ato Aṣẹ́kù fún yín, àlàáfíà Ato Aṣẹ́kù. Eré ìtàgé ó máa máa lọ síwájú sí ni, torí pé àṣà wa yìí àṣà tó dáa ni. Ṣé nínú ìmúra la fẹ́ wí ni, àbí ká sọ̀rọ̀ kó dá sáká lẹ́nu wa? Eré ìtàgé àṣà tó dáa ni o.
Àti ẹ̀ lè gbé sílẹ̀ nígbà kankan, ó máa máa tẹ̀síwájú lọ sí ni. Àtọkùnrin wa àtobìnrin, eré ìtàgé yìí ó máa máa tẹ̀síwájú lọ sí.
Aṣọ wíwọ̀.
Àwọn ọmọ wa tí ń tẹ̀lé wa lẹ́yìn bọ̀, ṣe mọ̀ wọ́n ní ewúrẹ́ ẹ̀sìn yìí ló mọ ehoro òsì yìí wò. Àwọn ọmọ wa tó ń tẹ̀lé wa bọ̀, a máa máa kọ́ wọn náà ni o, nítorí pé díẹ̀díẹ̀ lọmọdé ń dàgbà tó ti yẹ yín. Inú ká múra, tá a bá ní ká múra, àwọn ọmọ tó ń tẹ̀lé wa bọ̀ nísinsìnyí, ìmúra wọn ó kù díẹ̀ káàtó, àmọ́ a máa máa sọ fún wọn náà ni. A ti mọ̀ pé tá a bá sọ, wọ́n máa gbọ́, ó di dandan kí wọ́n gbọ́, tó ti yẹ yín.
So àwọn bó ẹrù bí a lè fojú sí àbẹ láti lè fi ipa kún tó tún lè jẹ́ kí àṣà wa Èkó ní ìtẹ̀síwájú sí eré àbẹ̀?
Àwọn bíi tá a lè fojú sí tó lè tẹ̀síwájú náà ni ká máa gbé àṣà Yorùbá lárugẹ, torí pé àṣà Yorùbá dùn púpọ̀ jù. Ká máa gbé àṣà Yorùbá lárugẹ lóòrèkóòrè. Tá a bá fẹ́ múra, ká múra nímúra ti Yorùbá. Ṣé aṣọ òkè tí wọ́n bá tọkùnrin bá wọ agbádá, kó dé fìlà ilé tí ajá sí, kí múra yẹn pé. Tóbìnrin bá wọ ìró àti bùbá, kó wé gèlè òfì, kó fi ìpèlè lé, kó sì fìlẹ̀kẹ̀ lé. Ẹ mọ̀ pé à ń gbé àṣà Yorùbá lárugẹ. Mo sì mọ̀ pé kò ní parun láéláé, torí pé Yorùbá dùn púpọ̀.
Orúkọ ẹlẹ́kan sí.
Lẹ́ẹ̀kan sí, Abímbọ́lá Adégbòyè lórúkọ tèmi jẹ́, tọkùnrin àtobìnrin máa ń pè ní Ató Aṣẹ́kù. Ẹ̀yin tẹ́ ń wò mí inú ilé tàbí ẹ̀ ń gbóhùn mi, owó ató aṣẹ́kù, àlàáfíà ató aṣẹ́kù, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Ajé ògúngún nísọ onísọ̀bòjì. Kájé dákun dábọ̀ kó fi lé gbogbo wa ṣe bùgbé. Nítorí ajé ní sọmọdẹrú. Ajé ní sẹrú dọmọ. Bẹ́ẹ̀ni ọ̀bọ́lájé lọ́wọ́ olúwa rẹ̀ ò ní jẹun kankan. Ajé ògúngún ní sọ o. Òrìṣà bí ajé òsì o, ajé làgbà yìí mọ́lẹ̀ o. Òrìṣà bí ajé òsì o, ajé làgbà yìí mọ́lẹ̀ o. Eriwo yà gbogbo ọmọ alájẹ mo mà júbà o. Eriwo yà gbogbo ọmọ àgbáyé mo mọ̀ ríbà o.
Ṣe ẹ ṣé, mo kí gbogbo wa nílé lóko, mo kí tọba tìlú tìjòyè, mo kí alálẹ̀lẹ̀, mo kí ọba o, gbogbo ọ̀rọ̀ alálẹ̀lẹ̀, mo gbogbo ọmọ alájẹ pátá, mo kí yín. Ajé ògúngúnnísọ̀ onísọ̀ bòjì, òun ni wọ́n pe eléyìí. Ẹ ṣé bàbá mi. Ẹ mọ̀ pé ajé lọ́ba lọ́ba òrìṣà, gbogbo àṣà pátápátá ajé ló lórí, ajé ló borí gbogbo ẹ̀ pátápátá. Gbogbo àwọn òrìṣà tó kù, wọ́n tọ̀ lẹ́yìn ni, wọ́n bọ̀ lẹ́yìn ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ajé ló àgbà ìmọ̀lẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kan tẹ́lẹ̀ náà, gbogbo ọmọ Nàìjíríà pátápátá wọ́n ti belong sí ajé. Tẹ́ bá dé bíbá ìlọ́tún ní, tẹ́ bá dé ọ̀tún, ajé yìí ni. Tẹ́ bá dé òsì, ajé. Kò síbi tẹ́ dé láyé yìí tí wọn kì í sin ajé ń bẹ̀. Ajé jẹ́ òrìṣà tó dáa gan, tó wà òkè gan. Kò sẹ́ni tó sìn tó tòṣì, kò sẹ́ni tó ajé wọnú ilé ẹ̀ tó tòṣì mọ́. Mo gba gbogbo àwọn ìlànà tó ń wò mí lọ́kùnrin lóbìnrin, mo gbà wọ́n nímọ̀ràn kó máa sin ajé. Ajé dáa torí ọba òrìṣà ni.
Ifá olóko sọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí pín. Ẹni ọmọ ọkọ̀ ayé mo rí báwo ṣe kà lọ́jọ́ gbogbo. Òde ajé là mí lọ, ó dàbọ̀. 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 Òde ajé là mí lọ, ó dàbọ̀.
Ẹ kú ilé, ẹ̀yin ará ilé, ẹ kú déédéé ìwòye gbogbo àsìkò tó bá jẹ́ lọ́dọ̀ yín. Orúkọ yìí ni Adébùkọ́lá Mọ́ṣọ́ba Kòfowórọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Àmínà Ẹlẹ́hà Àfòmọ́.
Lóhun tá à ń ṣe lé ní gbígbé àṣà ga. Ẹ kí lẹ lè sọ nípa bí àṣà ṣe dé lórí eré orí ìtàgé báyìí?
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Àṣà ó jẹ́ ohun pàtàkì nílẹ̀ káàárọ̀ òjire. Ibù kìí ṣe ilẹ̀ káàárọ̀ òjire nìkan o, tó fi mọ́ ọ̀dọ̀ àwọn òyìnbó. Ṣùgbọ́n wá dùn mí pé àwọn òyìnbó yìí, wọ́n ti ń gbàṣà mọ́ àwa ta ni àṣà lọ́wọ́. Ó dùn mí o, wọ́n ti ń gbàṣà mọ́ àwọn ta ni àṣà lọ́wọ́. Tí ò bá ń ṣe pé àwa tí sàwọn ní tíátà látúbọ̀ ń gbé àṣà yìí lárugẹ wípé kó má bàa bàjẹ́. Àwa la ní àṣà àwa. Ṣé ẹ gbọ́ bí gbogbo èèyàn ṣe ń pè mí bẹ́ẹ̀ yẹn, Àmínà Ẹlẹ́hà, Àmínà Ẹlẹ́hà? Ṣé yẹ yín bẹ́ẹ̀ yẹn? Àwa la ní àṣà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àwọn ọmọ káàárọ̀ òjíire, Yorùbá ní, Yíbò ní, káàkiri àgbáyé, ẹ má jẹ́ kí àṣà wa, àṣà bínibí wa, ẹ má jẹ́ ó parun. Ẹ má jẹ́ kó di nǹkan tó jẹ́ pé a tún máa máa fi owó ra àṣà lọ́wọ́ àwọn òyìnbó. Ẹ ṣàánú ẹ káṣà wa parun o. Ìdí tí mo fi wà níbi iṣẹ́ eré mi gangan náà, èmi tẹ̀ wò làmínà Ẹlẹ́, èmi like àṣà, mo like àṣà. Òun ló sọ pé tí n bá ń tún ayé yìí wá ní gbàgbà, ìdí tíátà ni máa yà, nítorí tíátà ló ní àṣà. Àwa la máa ń gbé àṣà lárugẹ. Ìdí tí mo fi wà níbí ilé ni pé àṣà wọn ò gbọdọ̀ parun o, àṣà wọn ò gbọdọ̀ parun o. Kí ni àwọn ọmọ wa fẹ́ bá lọ́wọ́ wa? Ṣó wá yẹ kí àwọn ọmọ wa dé lọ́la kó máa sọ fún wa pé ìyá wa, bàbá wa, kí ló dé tí àṣà parun, kó tí wọ́n máa lọ fi owó ra àṣà nílùú òyìnbó? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìdí káṣà wa má bàa parun lèmi Àmínà Ẹlẹ́hà ti wà bí tí mo dẹ̀ mú jó kẹ̀kẹ́ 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 ni mo mú jó.
Ẹ ṣé gan. Orúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Adébùkọ́lá Mọ́ṣọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Àmínà Ẹlẹ́hà Àfòmọ́.
Orúkọ mi ni Olú Ọmọládé, Olú Ọmọládé, Ìkẹjà Local Government mi ti wá.
Tí a bá wo, à ń sọ nípa àṣà, gbígbé àṣà sókè gíga, kí nìkan tí ó yé yín bẹ́ẹ̀ láti tún lè fi yé òye sí àwọn aráalé náà?
Ṣé rí àṣà ìbílẹ̀, ó jẹ́ nǹkan tó ṣe pé ó dáa ká máa ṣe, because torí wọ́n ní òòṣà tá a bá ń ṣe, tá a bá fi hàn ọmọ, irú àwọn òòṣà bẹ́ẹ̀ máa ń parun. Ṣé rí àṣà ìbílẹ̀, gẹ́gẹ́ bá a ṣe ń ṣe ní báyìí, ó yẹ ká máa jẹ́ kí àwọn ọmọ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí nísìn kí wọ́n máa mọ̀ ọ́. Ṣé so gbogbo àwọn ìṣọwọ́ wọṣọ ni ẹ bá ṣe ń ṣe ni, àwọn orin àtijọ́, àwọn nǹkan kan, àwọn àṣà wa lóríṣiríṣi, àṣà ìbílẹ̀, ó yẹ ká jẹ́ kí wọ́n máa mọ̀ ọ́. Àwọn yẹn especially, ṣe rí tíátà tá à ń ṣe nísìn, fíìmù táwọn èèyàn ń ṣe, ó jẹ́ káwọn èèyàn gbàgbé eré ìtàgé. Nígbà táwa àkọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, eré ìtàgé la fi bẹ̀rẹ̀. Kò tẹ̀ sẹ́ni tó ronú pé fíìmù báyìí, àwọn alágbára, àwọn ọ̀gá ọ̀gá ni wọ́n ń ṣe fíìmù, but eré ìtàgé làwa fi bẹ̀rẹ̀, ká jó, ká kọrin lórí ìtàgé, káwọn èèyàn wá.
Agbórin ká gbé eré káàkiri lọ sí school, lọ sí gbogbo ẹ̀. Ẹgbẹ́ yẹn la ti ń ṣe àwọn culture, tradition and culture. À ń kọ́ àwọn ọmọ nígbà yẹn from primary school to secondary school, even lọ sí national àbí lọ sí higher institutions. Kò sí nǹkan tá a lè ṣe sí ju pé ẹ jẹ́ ká dá eré ìtàgé padà, ẹ jẹ́ ká dá eré ìtàgé padà, èyí táwọn olóyìnbó ń pè ní stage drama. Tá a bá dá stage drama padà, àwọn ọkọ̀, àwọn àṣà kan wà tó pé àwọn ọmọ yẹn á rí kedere pé eléyìí o, bí wọ́n ṣe ń ṣe é rè o, bí wọ́n ṣe ń ṣe é rè o, irú aṣọ báyìí ni wọ́n ró lọ sírú ẹ̀yìn ibi ìnáwó báyìí o, irú aṣọ báyìí báyìí ni wọ́n ṣe ń ṣe ní palace o, ìyẹn ní ẹ̀yìn ààfin ọba o, ní ọ̀dọ̀ báyìí ní baálẹ̀ ṣe ń hùwà o, báyìí ní káyọ̀ ṣe. Àwọn nǹkan tó yẹ kí a ṣe nìyẹn. Ẹ jẹ́ ká dá eré ìtàgé padà, eré orí ìtàgé, ká máa ṣe stage drama. Àwọn ìlú jáde pé àwọn bí lè dá gbé padà ní sà. Orúkọ mi ni Olú Ọmọládé láti Ìkẹjà Local Government.
Orúkọ mi ni Ambassador Tajudeen Bámidélé Ayọ̀bíọjọ́.
Kí ni nǹkan tẹ́ lè ṣàlàyé fún wa lórí program tó lọ lẹ́nu?
Olúwa ṣeun. Ṣe rí local government Amúwọ̀dọ̀fin tó yẹ pé chapter TAMPAN tèmi tẹ̀jú governor lé wọn lórí, àwọn ni wọ́n ń ṣe ọdún. Ọdún wo náà ń ṣe? Wọ́n ń ṣe ọdún àti gbé eré ìtàgé lárugẹ ní ìjọ àfiṣe àjọṣe papọ̀ pẹ̀lú local government orí adé tìlú bíbá yìí. Ìyẹn lọ́jọ́ ṣe àjọṣe papọ̀ lórí ẹ̀ pé láti gbé eré ìtàgé ní arugẹ. Nípa ti àṣà, ibi tó dé sí yìí o, ká máa dúpẹ́ fọ́lọ́run ni. Reason ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n ti abandon àṣà pátápátá, but ọpẹ́ ní fọ́lọ́run wípé a ní eré orí ìtàgé tó ń fún àwọn èèyàn wa ní ẹ̀kọ́ àti ìmọ̀ ní àṣà wa, bá a ṣe ń ṣe nílẹ̀ Yorùbá. Kò yé ara àwọn àṣà náà ni pé kí ọmọ bó ṣe máa máa kí òbí, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní tẹ́bàbọ̀ láyé òde òsínsìn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti fi àwọn àṣà ti tẹ́lẹ̀ yẹn, wọ́n ti fi sílẹ̀. Ọpẹ́ fọlọ́n sí pé eré ìtàgé ti ń sọ, ó ti ń mú gbogbo wọn láti máa ṣe ẹ̀tọ́ bóyá kan ṣe báyìí, bá kí àgbàlagbà, bá ṣe ń jẹun, bá ṣe ń mu, bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, bá ṣe ń wọṣọ pàápàá nílẹ̀ Yorùbá. Irú èmi tí mo ń bá yín sọ̀rọ̀ sí, gbogbo àwọn náà tẹ́ pé fìlà kò mọ́ mi lára, but kò bá wa lára, kò sínú àṣà wa, a gbọ́dọ̀ máa de. So nísìn ẹ bá yín sọ̀rọ̀ sí, fìlà wà lórí mi, so wà lórí àwọn èèyàn náà, àwọn gèlè náà wà lórí àwọn èèyàn wa náà. So ọ̀pọ̀lọpọ̀ wa ló ti mọ̀ pé àṣà ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá gidi gan.
Orúkọ ẹlẹ́kan sà.
Ambassador Tajudeen Bámidélé Ayọ̀bíọjọ́ tí mo jẹ́ governor TAMPAN Lagos State Chapter.
Alhaji Abdulrasaq Olojede, God bless you. You are highly welcome, sir. Now, at this junction, I want to use this medium as well to call upon the number one citizen of Oriade to come and receive this wonderful award. Ẹ má fún mi ní owó àdúrà, mi ò fẹ́ owó àdúrà, ṣùgbọ́n tẹ bá mọ̀ pé èèyàn máa ń ṣe sàárà àdúrà, bísímìlà. Àpapọ̀ ẹni ńlá kó bá mi fún bàbá wa yìí ní àwọ́ọ̀dù gbàǹgbà yìí. Ọ̀ mo máa pe Comrade Anthony Ogundimu, the National Provost Marshal for TAMPAN. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́, Comrade Anthony Ogundimu Àràwà. Tẹ bá ti rí wọn, fíìmù tó máa ń ṣe.
Ó yá, nítorí orí adé, nítorí authority, màmá wípé orí adé àmì ìbínú ọba, orí adé àdìlú ọba láìpẹ́ o, orí adé àmì.
On behalf of my wonderful local government chairman and on behalf of myself and the good people of Oriade, I really appreciate you people and thank you very much, sirs and ma. God bless you all.
Honorable Abdulrasaq.
God bless you, sir.
Ọmọ aráyé.
Ẹ̀dá ọmọ ayé. Orí ọmọ
Ṣòro ẹgbẹ́ náà ẹ ṣeun. My chairman, God bless you, sir. Ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Chairman àwọn òtó láti ṣàdúrà fún yín, ṣùgbọ́n tá a bá ti ráwọn olóríire, Àwọn máa ń ṣàdúrà fún káyé tiwa náà lè ṣe kí ni kó tún dájú báyìí lọ. Ẹ tẹ́wọ́ yín sà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹnà káàrin sí wọn. Ìwọ tí náà bá dùn sí wọn ní o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa iz yamkuru bika alladhina kafaru liyusbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allahu wallahu khairul makirin. Allahumma if'al bi wa bihi ajila wa hajila fi dini wa dunya wa li akhirati ma anta lahu halu wa la tafwalu bina bihim ya maulana mananu lahu halu inaka kafuru rahimu jawadu karimu rauf rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salam ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam. Amin. Kun fayakun. Ṣe chairman òun rèé. Lórí adé, you have done so well for our people, and they say respect is reciprocal. Bẹ́ẹ̀ ṣe wọlé lẹ́ẹ̀kan, ẹ lọ kí gbogbo àwọn bàbá wa yìí, àwọn náà wá padà wá, wá kí yín in return. That shows that bù fún mi kí n bù fún ẹ, òun là kéré ké lódò. I really appreciate you. May God Almighty will continue to strengthen you and you shall triumph in whatever you lay your hands upon. Amen. Kun fayakun. Now, this wonderful award is a special one from Tampan, Oriade LCDA, to Oriade LCDA chairman. You are a prominent man, number one citizen in Oriade, and I would like to call upon Mashallah Bukratullah Ta'ala, who is going to be the number one citizen of Tampan globally in 2026 this year. Mashallah. The person, the CEO of AJJ Hotel, the chairman, managing director of Alimac Entertainment, the one and only, a prolific actor, a versatile actor, a wonderful director, one and only, well-bold man, Honorable Alhaji Tajudeen, sorry, Alhaji Abdulhakeem Olayiwola Ajala Jalingo, to come and present this wonderful award to wonderful man, from wonderful man to wonderful man. God bless you, sir.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. Your Excellency, the Executive Chairman of Oriade. Kí n tó present ní àwọn ẹjọ́, gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN tó wà níbí, ẹ jẹ́ ká ní sùúrù. Tó bá jẹ́ pé.
Orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndèmú. I'm an actor, film producer and a film director, and also national provost marshal for TAMPAN. Àtúnṣe yẹn tún ń dé bá tẹ́ bá wo ẹgbẹ́ wa TAMPAN tí à ń sọ yìí, kò ń ṣe ẹgbẹ́ tó jẹ́ pé gbogbo èèyàn ò mọ̀ mọ́. Gbogbo àgbáyé ti gbọ́ nípa TAMPAN, kò dẹ̀ sí state tí a ò sí ní Nàìjíríà, even àti lókè òkun. Tá a bá ń sọ̀rọ̀ àṣà, inú ẹgbẹ́ TAMPAN ló wà. Bẹ́ẹ̀ ni, torí wípé iṣẹ́ eré orí ìtàgé òun ló ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa àṣà. Tá a bá ń sọ̀rọ̀ nípa culture, àṣà wa, bá ṣe ń kíni, bá ṣe ń dirun sórí. So tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà, nínú eré Yorùbá ló wà. Tẹ́ bá wo nǹkan tá à ń ṣe lónìí, torí pé ibi tá a wà yìí, ó jẹ́ kan nínú local government ní inú TAMPAN ní Lagos State. Ó jẹ́ ìkan nínú local government wa. Àwọn ni wọ́n ń ṣe àṣà day lọ́jọ́ tòní, which is Àmúwò Ọ̀dọ̀fin local government, níbi tí a ti fẹ́ fi àmì ẹ̀yẹ tá a ti fẹ́ fi dá the chairman of Àmúwò Ọ̀dọ̀fin local government lọ́lá nípa iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe láàárín àwọn òṣèré, especially ní Àmúwò Ọ̀dọ̀fin local government. So òun ni wá tá a wá síbí, a tún wá celebrate àṣà gẹ́gẹ́ bí èyí tó jẹ wá lógún nínú ẹgbẹ́ wa tó jẹ́ TAMPAN Lagos State. Àmúwò Ọ̀dọ̀fin wa jẹ́ TAMPAN Àmúwò Ọ̀dọ̀fin Local Government ní abẹ́ Lagos State TAMPAN. So ìyẹn la torí ẹ̀ wá lónìí.
So àwọn ibi tí ẹ ti báṣẹ́ dé ni ló fi jẹ́ kí ẹ fẹ́ fi award àmì ẹ̀yẹ yìí fi hàn fún àwọn èèyàn pé àmọ́ lóore lára àwọn àṣà tó ti gbé àṣà ní àrùgẹ.
Bẹ́ẹ̀ni, torí tí ẹ bá wo Honourable Rasaq Akorede Ọlọ́jẹ̀dé tó jẹ́ chairman, executive chairman Oríadé Local Government yìí, ó jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ sí àṣà, èèyàn tó nífẹ̀ẹ́ àṣà, tó dẹ̀ fẹ́ràn eré orí ìtàgé, ó dẹ̀ nífẹ̀ẹ́ sí TAMPAN àti ipa ribiribi tí wọ́n ń kó lórí TAMPAN local government yìí kò kéré. Ìyẹn ni àṣewá fún wọn ní àmì ẹ̀yẹ, because tí èèyàn bá ṣe nǹkan tó dáa fún èèyàn, èèyàn máa ń fẹ̀mí ìmoore hàn ni. Ìyẹn ló gbé wa wá síbí. Ṣe rí iṣẹ́ ń lọ lórí ẹ̀gàn, iṣẹ́ dẹ̀ ti ń lọ. Tẹ́ bá ń wo àwọn eré kan tí ó ń jáde nísìnyí, ẹ rí i pé Yorùbá gidi ni wọ́n ń sọ. Ẹ tẹ̀ jẹ́ ká ti di ìṣáná kíyèsí ògùn, ẹ jẹ́ ká wo àwọn sinimá wa tó ń jáde bí irú Àgẹ̀ṣekọ́lé yẹn, Lísàbí, Agbègbè, àwọn eré tó ń jáde tó jẹ́ sinimá, ká má tẹ̀ tí ì sọ YouTube. Tẹ́ bá lọ wọ̀, ẹ́ rí i pé Yorùbá pọ́nbélé òun ni wọ́n ń sọ. Even gan nínú iṣẹ́ eré orí ìtàgé tó jẹ́ sinimá àti YouTube náà sí, 70% ẹ̀ à ń jẹ́ kó jẹ́ Yorùbá tó jẹ́ èdè abínibí òun là ń ṣe, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà ó ń lọ létòlétò. Torí ẹ̀ náà ni nínú ẹgbẹ́ wa la ṣe ní guild, a ní guild of directors, a ní guild of writers, àwọn tó ń kọ̀tàn. So àwọn guild, a ní guild of cinematographers. So àwọn guild yìí, àwọn ni wọ́n pàpapọ̀ tó ń ṣe àmójútó àwọn iṣẹ́ wa ń sìn tó fi ń ní àṣeyọrí. So thank you very much. Orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndìmú, tí gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n mọ̀ sí Àrá nínú sinimá. Thank you very much.
From anybody. But appreciation goes to those who deserve it. Your Excellency, Mr. Chairman, you qualify for it. You deserve it. We need to appreciate you. You have done more than enough for the association in this local government, sir. Lágbára Ọlọ́run, award tí a fẹ́ gbé fún yín kò ní tẹ̀mí nìkan ni màá gbé fún yín. Ọ̀gá mi, Ajírébi, ẹ máa bọ̀ lókè bíbá ìsà. Ajírébi, Ajírówó, ẹ máa bọ̀. Bàkà àjọ aláṣẹ, ẹ máa bọ̀ lókè. Ẹ̀yin abiyamọ tẹ wà ń bíbá inú, ẹ máa bọ̀. Jùmọ̀kẹ́ létekéte adó, àwọn àjẹ́ ni mo fẹ́ pè. Ẹ torí ìyá mi àjẹ́, ọmọ mi àjẹ́, ìyàwó mi àjẹ́, ẹ gbogbo ewé tí bá ti ń já kó máa jẹ́ mi. Ẹ̀yin abiyamọ, ẹ máa bọ̀. Torí ẹ̀yin ni ìyá aṣáàmù, ẹ máa bọ̀ bí. Ọ̀rọ̀ tó bá ti ṣojú ìlú kò farasin mọ́, ẹ máa bọ̀. Chairman Elders Council Lagos State, ẹ máa bọ̀. Kò ní tẹ̀mí nìkan, ẹ máa bọ̀ níbà yìí. Baálẹ̀ Ìtàmàgà, ẹ máa bọ̀. Baálẹ̀, ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin chairman local government TAMPAN, ẹ máa bọ̀ lókè bíbá yìí. All the chairmen of TAMPAN in Lagos State, please come up, come up, come up, come up. Owó ńlá náà máa fi ra ẹṣin, owó ńlá náà máa fi ra màálù, aṣọ ńlá la máa ń wọ̀ lọ sóde ńlá. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ara máa bọ̀. National Provost Marshal máa bọ̀. Alhaji Adé máa bọ̀. Ẹni tí ò bá ráyè gòkè dúró sí báyìí. Ṣe rí nǹkan tí mo ṣe ń ṣe, tí mo ń ṣe lẹ́yìn ni pé chairman wa, ẹ ṣe, ẹkú àdúrótì, ẹkú ìfọmọnìyàn ṣe. Bàbá, Ọlọ́run ló gbé síbẹ̀, ẹ ní jábọ́ lágbára Ọlọ́run. Ẹ ti dáwọ́ ìkùnú ṣe máa mọ̀ ṣe, ẹ ti dé fìlà mọ̀ ṣe, kò ní gbóná mọ́ yín lórí. Àmì ò ń ṣe olóṣèlú oṣù mo súnmọ́ olóṣèlú. Mi ò kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n mo súnmọ́ olóṣèlú. Nílẹ̀ lèyí tó mọ́lẹ̀ ní òṣèlú Lagos State, mi ò sọ ti TAMPAN, àwọn gbogbo àwọn ẹgbẹ́ wọn tí mo belong sí. Ibi tí bá dúró sí láti sọ̀rọ̀ is more or less like the deputy governor of Lagos State is standing over there. Gómìnà ẹgbẹ́, máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ sà, ẹ má bínú pé mo dá yín tó sà. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe ó lè bá òní lágbára Ọlọ́run pẹ̀lú àtìlẹyìn iṣẹ́ làwọn ọmọ ọmọ sọ. Tó bá máa fi gẹ́gẹ́ bí MC ṣe sọ, àsíá ẹgbẹ́ yìí worldwide, tó bá máa fi Gbogbo tó ń kó fọlọ́ṣèlú máa ń kó fún mi, mo máa ń kó fọmọ ẹgbẹ́. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí deputy bá ti pè mí, ó yá, máa bọ̀. Ṣé bẹ́ẹ̀ ni? Tí bá wá rí ẹni tó tó lóṣèlú ṣàmà mo láti pọ́n ilé bí mo ṣe gbọ́dọ̀ pọ́n deputy governor lé, àdúrà wa gbà lágbára Ọlọ́run. Ah, ìyá wa kan náà tún ti wọlé, ẹ máa bọ̀. Madam Keji Yusuf, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ lókè bí a bá fún chairman local government, gbogbo yín ní ká máa bọ̀. All the chairman, ẹ máa bọ̀. Bàbá, pẹ̀lú àṣẹ Ọlọ́run àtìlẹyìn òjíṣẹ́ làlọ́ mọ́ sàlàsàlà, ẹ ti sáàbọ̀ ìránṣẹ́ nípa fún yín. Ẹ ti ṣe dáadáa fún àwọn ọmọ ẹgbẹ́ wọn bíbá yìí. Dáadáa tẹ́ ẹ ṣe lágbára Ọlọ́run, dáadáa kò máa rẹ́ máa fi sọ dáadáa.
Àmín.
You qualify for it, like I said earlier on. You deserve it because you have done more than enough. Ní agbára Ọlọ́run, ní orúkọ our able president, Ọ̀túnba Bọ́lájí Dr. Amusan, ní orúkọ bàbá wa Dr. Ọ̀túnba Adébáyọ̀ Salami, chairman of board of trustees, ní orúkọ bàbá wa Dr. Prince Jide Kosoko, the secretary to the board of trustees, Mama Wẹ̀rọ, gbogbo àwọn tó lórúkọ àmọ́ ẹ káàbọ̀ mà, Mrs. Kẹ́mi Yusuf, ẹ káàbọ̀ mà. Ní agbára Ọlọ́run, ní orúkọ ẹgbẹ́, ní orúkọ women's wing, ní orúkọ local government, a gbé àmì ẹ̀yẹ ẹni tó ṣe dáradára, a gbé àmì ẹ̀yẹ ẹni tó tì wá lẹ́yìn, a gbé àmì ẹ̀yẹ ẹni tí kì í jẹ́ kójú tì wá. Mo fẹ́ gbé fún lórúkọ ẹgbẹ́ àti gbogbo àwọn abiyamọ. Deputy Governor Saheed Abere, máa bọ̀ bí báyìí. Once a soldier is always a soldier man. Once a soldier is always a soldier man. Deputy Governor Lagos State, máa bọ̀ bí báyìí. Ẹ̀yin méjèèjì, máa bọ̀. Àwọn olóyè ẹgbẹ́ ni mò ń pè. Ṣèyí fi ewé àyù, ẹ máa bọ̀ bí báyìí. Tí bá ní kí n gbé gbogbo rẹ̀ sábà ilẹ̀ máa ṣú. Ẹ má bínú pé mo dá yín dúró. Ṣé màá láwọn fẹ́ kí podium ta wà bẹ́ẹ̀ kó lágbára Ọlọ́run? Ṣé ká gbé fún wọn? Gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN, ṣé ká gbé fún wọn? Ẹ̀yin member chairman láti local government, ṣé ká gbé fún wọn? Congratulations to you. Mo kí i kú oríire torí pé olóríire èèyàn ni. Tó bá jẹ́ chairman mi ni wọ́n ṣe fẹ́ fún award, kò ní jẹ́ kí vice ẹ̀ gbà ìyẹn kọ́kọ́ wú mi. Ẹ bá mi pàtàkì fún chairman wa, Honourable Razak Akorede. Ẹ bá mi tún fún ọ látẹ̀wọ́. Bàbá, ẹ máa mọ̀ ṣe award tẹ máa gbà yìí, tayọ̀ ló jẹ́, ti dùnú, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, àlàáfíà, ìgbéga, àìkú, àṣeyọrí títí láéláé. Bàbá, ẹ máa gbó gbogbogbò lókè àṣẹ ìdùnnú ọláwàlá haúlà wàlá kúwátà ìlà àbò. Congratulations to you all. Music, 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 please, music.
Orúkọ tèmi ni Olúwarántí Abọ́sẹ̀dé, tí mo jẹ́ alága TAMPAN ìjọba ìpínlẹ̀ TAMPAN Àmúwò Ọ̀dọ̀fin slash Orí Adé LCDA. Ìdí tí a fi wà níbí báyìí lónìí ni wípé à ń celebrate theatre day wa ní Àmúwò Ọ̀dọ̀fin slash Orí Adé. À ń celebrate day wa lónìí nítorí it has been long tí a ti celebrate ara wa ní premises wa yìí. So a celebrate ara wa lónìí, a dẹ̀ ń try láti sọ fún àwọn èèyàn nípa culture wa, àṣà ilẹ̀ wa, pé kí a gbìyànjú láti padà sí àṣà ilẹ̀ wa, nítorí wípé àǹfààní ńlá ni yóò jẹ́ fún wa. Well, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí tá a bá máa kà á nísìnyí, ọdún kẹrin lélẹ̀, right? But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo ti gbìyànjú láti ya sinimá tí orúkọ ẹ̀ ní Ìtẹ́dẹ̀wọ̀, Ìtẹ́dẹ̀wọ̀ tí à ń ṣe àfihàn ẹ̀ nínú Ọlá Premier ni a ti ń ṣàfihàn ẹ̀. So mo tún fi àsìkò yìí polówó iṣẹ́ náà wípé ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa wò ó, kí ẹ tiẹ̀ wò ó wípé àwa náà à ń gbìyànjú. Èmi believe wípé ìgbà ọ̀tun ti dé báyìí, nítorí ara progress ni nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí, nítorí tí a bá máa wò ó, tí chairman Oríadé LCDA, the person, His Excellency Honourable Razak Akorede Ọlọ́jẹ̀dé, mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn
Fún ìgbà wá, bí wọ́n ṣe gbà wá lọ́wọ́, tí wọ́n gbà wá ní gbogbo ara. So mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn.
Ìtẹ̀síwájú wípé àwọn local government tó jẹ́ pé tó wà ń gbà wọ́n ti fàyè mọ́ra láti lè máa bá yín ṣe papọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tó wà ń bẹ̀, ǹjẹ́ ó ní èrò kankan tẹ́ tó ń gbà àbí ìgbésẹ̀ wo lẹ tún rò pé ẹ fẹ́ gbé jẹ́ pé kò tí ì rọrùn fún yín láti ṣe láti lè jẹ́ kí president gbọ́ àti àwọn tó bá tún?
Àdúrà mi tí mò ń gbà sọ́lọ́run ọba ni wípé kí Ọlọ́run túbọ̀ ràn mí lọ́wọ́, kó dẹ̀ ran àwọn tí wọ́n help wa, kọ́lọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́. Irú àwọn bàbá ẹgbẹ́ mi, Chief Àjàlá Fọlọ́runṣọ́ Sunday, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìjọba, àwọn ni the first person tí mo kọ́kọ́ máa rí gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ tí wọ́n dẹ̀ dúró tì mí láti gbà yẹn. And after then, mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Chief Shehu Àríyọ̀ tí wọ́n jẹ́ apàṣẹ of ìlú Kújẹ̀ Àmúwò one, apàṣẹ one. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn fún ìrànlọ́wọ́ wọn. So nísìn, àdúrà tí mò ń gbà tí mo fẹ́ kọ́lọ́run ràn mí lọ́wọ́ ni wípé kí Ọlọ́run ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn tó ti tì, tó ti tari sí wa. Nǹkan tí mò ń rò lọ́kàn ó pọ̀ bí àwọn ọmọ ẹgbẹ́ wa bá ṣe fẹ́ progress. And ẹ má bínú kí n tó lọ fà, mo tún mo kí n má gbàgbé vice chairman, the person of Honourable Àríyọ̀ Àbọ̀lọ́rẹ́ Adébáyọ̀. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn náà. So nípasẹ̀ àwọn tí mo dárúkọ yìí, mo gbàgbọ́ wípé Ọlọ́run á túbọ̀ máa gbé TAMPAN Orí Adé Àmúwò Ọ̀dọ̀fin sókè. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Chief High Chief Razak Abẹ̀rù Àgbà, Baálẹ̀ Ìtàmàgà. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá mi, Àjàlá Àjàlá Jalingo. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá àwọn ọmọ mi. Ìròǹgbà ọkàn wa ni wípé bí àwọn ọmọ ẹgbẹ́ TAMPAN Àmúwò Ọ̀dọ̀fin Orí Adé, bí a ṣe fẹ́ máa lọ sókè, tó jẹ́ wípé ọmọ ẹgbẹ́ a máa ní nǹkan tó ní kálukú máa máa gbà bóyá ní oṣooṣù, tó jẹ́ wípé gbogbo wa a máa wà ní position tó wà pa tó ga, tó jẹ́ wípé a ní wojú ara wa kó tó di wípé a máa máa ná owó. Kí bí Ọlọ́run ṣe fẹ́ bùkún fápò wa, tó jẹ́ pé iṣẹ́ àlùbáríkà, bọ́lọ́run ṣe fẹ́ pèsè iṣẹ́ àlùbáríkà fún wa, ó ní nǹkan tí à ń gbàdúrà sí Ọlọ́run báyìí.
Ẹ ṣe. Orúkọ ẹlẹ́kan sí.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Olúwarántí Abọ́sẹ̀dé.
Ọlọ́run àtúbọ̀ strengthen ẹgbẹ́ yìí. Ẹ mọ wáyé tí mo ṣe dùn. Obìnrin Abọ́sẹ̀dé Olúwarántí ó ní sùúrù gan. Perseverance ẹ̀yin olóṣèlú wà lára. Torí time tó wá lobby mi fún program yìí, time tí mo ṣẹ̀ṣẹ̀ gbé ẹrù yẹn sí orí mi, but to understand the pressure tó wà ní orí mi time, but ó ní sùúrù. So after 3 months tí mo sọ pé ṣé wàá wá lẹ́yìn oṣù 3, ó wá wá. Ó ní òkè bó ṣe wáyé àti wọ season ní tá a máa ń mójútó àwọn ọmọ ẹgbẹ́ àti aráàlú, ṣé wàá jẹ́ ká fi sí January? Ó tún gbà pé òun á yẹ ká fi sí January. But within our busy and tight schedule, torí à ń ṣe ìforúkọlẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa, membership registration, e-registration lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ jẹ́ wá lórúkọ lẹ́kọ̀ọ́. Mo mọ̀ pé yìí náà fi àyè kan lẹ̀ wá gbọ́ síbí báyìí. Ọlọ́run àbá tó tẹ̀yìn náà. We are extremely grateful for choosing her as the Amuwo Odofin Federal Constituency chairman. Torí federal constituency ló cover Orí Adé níbí báyìí, but I can understand 20 local government lẹ́yìn lò. Ọlọ́run tó sọ Amuwo Odofin di local government látara Ọ̀jọ́, aṣọ Orí Adé náà di local government látara Amuwo Odofin. Àwa jẹ́ kí TAMPAN kó gbòòrò dáadáa. Aṣọ ọdún ọdún yìí àṣẹ mi o. Ilé àtọ̀nà yín, Ọlọ́run àjẹ́ olójú ara yìí. Ẹ̀yin ìyá mi, àfọwọ́ kí afẹsẹ̀ kí ẹ ṣe máa ń kí sábà ń gbọ́ gbà yẹn nìyẹn. Ẹ á rìn lórí omi tálántó làbá rẹ̀. I love theatre so much. I love theatre so much. So ọjọ́ tó ti ń bá mi sọ̀rọ̀ theatre, ó ti mọ̀ pé mo máa ní oore ọ̀fẹ́ láti rí àwọn ojú tí mo máa ń rí nínú TV yẹn. But mo dúpẹ́ kọ́lọ́run gba ó gbà wá láyè lẹ́yìn. Gbogbo ẹ̀yin màmá màmá yìí, Ọlọ́run máa jẹ́ kẹ́ jèrè ọmọ bíbá ẹ̀ lọ. Ẹ tún máa jèrè iṣẹ́ yìí tó mọ̀ pé nínú iṣẹ́ yẹn ti rọ́mọ níwèé.
Ẹ tún jèrè ọmọ lẹ́ẹ̀kan sí àti ẹ̀yin bàbá bàbá yìí náà, ẹ̀yin lẹ amúlùúdùn, agbára yá ni ẹ má mára yá ju ọtí gan lọ. Ẹni tó bá mu ọtí ń gbà mí, ìnira ló máa ń jẹ́ fún ọ̀ṣẹ́ rí profession yìí, ìtura ló máa ń jẹ́ fáwọn èèyàn. Anybody tí ó bá fara mọ́ tíátà, àwọn school of thought tó máa ní ó máa yàtọ̀ sí ti classroom. Ìmọ̀ tá a kọ́ lára tíátà ó pẹ̀lú nǹkan tó gbé wa dé nínú yín. Nínú tíátà láti rí arrogance, láti rí humility, láti rí ẹ̀sìn, ìtẹríba and all of that. Ọmọ tá a ní olùfẹ́ láti rí láti wá rí nínú tíátà, even better than àdúgbò, torí we want to watch it over and over and over again ká lè fi mọ ọkọ tá a fẹ́ yìí. Ọlọ́run àbá àdúpẹ́ fún yín. Lábẹ́ bẹ́ẹ̀, lórúkọ ìjọba ìpínlẹ̀ Orí Adé, látòrí alága lórí last staff compound organization, akin pé ẹ ṣe àdúpẹ́ for selecting Orí Adé LCDA as the venue for this your program. I can see pé tọkàntọkàn, tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ní many members of TAMPAN ti wà níbà. Ọlọ́run àbá àdúpẹ́ fún yín. A máa ṣe dáadáa nígbà tí a bá ká fún organizer Award of TAMPAN, but a fún TAMPAN general ní 250,000 on my own. Thank you.
Thank you, sir.
Orúkọ mi ni Mrs. Olúwakẹ́mi Oyeniyi. I'm a makeup artist. A gbé prógrámù yìí kalẹ̀ lórí ìjídìde àṣà wa àti ìṣe wa la fi gbé prógrámù yìí kalẹ̀, and bí àṣà wa ò ṣe ní kú, bí a ṣe máa máa rántí nípa àṣà wa àti ìṣe wa. Bíi tí ẹ bá wo inú lẹ́ǹsì, ẹ rí àwọn míì tí wọ́n yẹ pé wọ́n wọ òfì tẹ́lẹ̀tẹ́lẹ̀, dàmásì nǹkan kan, ṣùgbọ́n nísìnyí a ti ń padà sí àṣà àti ìṣe wa. Ara ẹ̀ náà ni tattoo. Tattoo yìí sì àṣà wa ní tipẹ́tipẹ́ táwọn ìyá wa ti ń ya tattoo. Nísìnyí òun ló tún wá padà di oge. Bẹ́ẹ̀ náà ni aṣọ òfì. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ òde tó ń ṣe ń sìn, aṣọ òfì náà mú. Àwa náà dẹ̀ láwọ aṣọ òkè náà tẹ́lẹ̀, ṣùgbọ́n àṣà àti ìṣe wa kò ní parun agbára Ọlọ́run. Ẹ ṣe rí èdè wa náà, a gbọ́dọ̀ gbàgbé because orísun wa ni àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí àwọn nǹkan tó yẹ pé tí ọmọ wa bá sọ Yorùbá lé, àṣà wa ni o. Èyìnbó kò ń ṣe àṣà wa, akọni àṣà aláṣà ni, ṣùgbọ́n a ti fẹ́ gbé àṣà aláṣà lé àṣà tiwa lé lórí. Tí wọ́n bá ń kọ́mọ ní school ní èdè Gẹ̀ẹ́sì, àwa náà gbọ́dọ̀ máa bá ọmọ wa sọ̀rọ̀ ní èdè Yorùbá. Á gbọ́ Yorùbá, á sì gbọ́ Gẹ̀ẹ́sì. Ní ọgbọ́n ọmọdé tèmi, challenges wà. Reason ni pé tí a bá fẹ́ ya àwọn culture wa, tí ò bá ṣe pé ọpẹ́lọpẹ́ editing gan, àṣírí ọ̀pọ̀lọpọ̀ á máa tú, torí nígbà tá a bá ní tí à ń ya Gẹ̀ẹ́sì àṣà wa lọ́wọ́ èdè Yorùbá, tí a wá ń sọ òyìnbó nínú ẹ̀, tá à ń sọ so then why so tí ò dẹ̀ yẹ kó wà nínú ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé nǹkan tí ó ti jingiri mọ́ wa lára, mi ò rò bí yẹn ó yẹ kó máa fún wa ní problem. So bí àṣà yẹn ò ṣe wá ní lọ náà, làwa náà tún wá gbé dìde padà báyìí. Orúkọ mi ni Olúwakẹ́mi Oyèníyì, aṣaralóge ni mí.
Orúkọ mi ni Ọláníyàn Afeez Lẹ̀lẹ̀ Àdùfẹ́. Reawaken our culture. Tá a bá sọ nípa àṣà ilẹ̀ Yorùbá, a rí i pé àṣà ilẹ̀ Yorùbá ó ti ń parẹ́. So yẹn ni a ṣe mú ètò tí à ń ṣe wá lénìí láti tún ta àwọn èèyàn jí nípa àṣà Yorùbá wa. And lára àwọn drama tí a máa present nígbà lénìí láti tún fi sọ nípa àṣà Yorùbá fún wa ni ibi tó ti ń parẹ́ ní tí à ń ṣe tó jẹ́ kùdìẹ̀kudiẹ tí ò jẹ́ kí á mójútó àṣà Yorùbá. So a mú àwọn point kọ̀ọ̀kan jáde fún wa ń bẹ̀.
Ẹ ṣe, orúkọ yín?
Ọláníyàn Afeez Lẹ̀lẹ̀ Àdùfẹ́.
Thank you.
Orúkọ mi ni Prophet Fiye James.
Gẹ́gẹ́ bí òṣèré.
Gẹ́gẹ́ bí òṣèré. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní gbogbo ìpínlẹ̀ Èkó, ìjọba ìbílẹ̀ Àmúwò Ọ̀dọ̀fin àti Orí Adé yìí, ó jẹ́ ìkan nínú àwọn tí ó ń ṣe eré ìtàgé. Ṣùgbọ́n tá a bá wo, ẹ rí i pé ó falẹ̀ díẹ̀ ní agbègbè wa yìí. Yìí ló mú kí àwọn àgbààgbà foríkorí pé wọ́n gbọ́dọ̀ pé nǹkan kan dìde, tí alága ìbílẹ̀ yìí, Orí Adé local government yìí, dẹ̀ dúró pé lótìtọ́ òun fẹ́ kí kíní yẹn kó milẹ̀. So òun ló jẹ́ kí àwa ń bílẹ̀ ni. Kò sí nǹkan tí wọ́n lè sọ bí wọ́n pé kí wọ́n túbọ̀ máa gbáradì dáadáa. Gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, yẹn gbọ́dọ̀ máa múra sí. Tí èèyàn bá ti gbáradì, wọ́n bá fún ẹ ní ìwé pé nǹkan tó fẹ́ sọ rèé, o tún gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ sí kó ba lè ṣe, kó ba lè ṣàṣeyege.
Ohun tí mo kọ́kọ́ sọ lẹ́kọ̀ọ́ náà ni màá tún padà sọ, nítorí pé àìkí ń farabalẹ̀ ló máa ń fà á, àti pé kò sí àtìlẹ́yìn tó dánmọ́rán tó fún iṣẹ́ yẹn. Òun ni ló bá fi di pé àwọn èèyàn máa fi ń kánjú ṣe. Ẹ mọ̀, tó bá yẹ pé wọ́n farabalẹ̀, nǹkan tó yẹ kó lọ oṣù 3, wàá fẹ́ lọ ọjọ́ 6, ọjọ́ 7, kò sí bó ṣe máa balance. So tí àtìlẹ́yìn tó dánmọ́rán bá wá láti ẹ̀dọ̀ àwọn aráàlú, tí owó tí wọ́n lè fi ṣiṣẹ́ bá wà lẹ̀ tó wà òkè, ṣẹ́ mọ̀, àwọn èèyàn á farabalẹ̀ ṣiṣẹ́. Ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Prophet P.A. James, thank you.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ TAMPAN fún recognition award tán fún wa àtàlágà ìjọba ìbílẹ̀ Oríadé. Inú mi dùn pé wọ́n yan ibí báyìí, àgbẹ̀ ọgbà Oríadé LCDA, fún program. Inú mi dùn láti fún wọn ní facility pé kán fi ṣe annual meeting wọn. Mo fẹ́ fún wọn ní ìmọ̀ràn. Ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn ní pé tí èèyàn bá fẹ́ nǹkan lọ́wọ́ ìjọba tí ò bá tíì rí, àgàgà ìjọba tí à ń ṣe ní ilẹ̀ Yorùbá, ìjọba tiwantiwa ni, ìjọba àwa ara wa ni. Tí ò bá tíì rí gbangba tó ń béèrè, kò ṣe pé wọ́n fẹ́ ṣe fún un, nítorí wípé kò tí ì tó àsìkò tí ìjọba yẹn lè ṣe kí ni ẹ sígbà tó máa fi yẹ àtọ àwọn àti ẹni tó fẹ́ ṣe àǹfààní ẹ̀ fún wọn ni. So mo fẹ́ tara ẹ̀ gbà wọ́n nímọ̀ràn pé sùúrù ó lérè púpọ̀. Sùúrù lérè. Nínú TAMPAN, àwọn ìtàgé, eré orí ìtàgé tó ń ṣe fún wa púpọ̀ nínú ibi tó máa ń parí ẹ̀ sí, àpẹẹrẹ sùúrù lérè ló máa ń jáde jù ńbẹ̀. Tí mo fẹ́ gba àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn pé kán ní ìfaradà tó pọ̀, kán dẹ̀ fi ọkàn tán Ọlọ́run. Gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run á túbọ̀ bá wa mú TAMPAN lójú báyìí lọ. Ẹ ṣé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí is Abdulrasaq Akorede Ọlọ́jẹ̀dẹ̀, alága ìjọba ìbílẹ̀ Oríadé LCDA. Thank you.
Orúkọ mi ni Adébọ́lá ọmọ Adéyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Jogbojogbo. Ṣe rí àkórí yẹn, inú mi sọ dùn ní orí ẹ̀ nítorí pé ṣe mọ̀, tí nǹkan bá ṣubú, a sọ pé ká gbé dìde. Òun ní eré orí ìtàgé ó ti fẹ́ kúregbé, ó ti fẹ́ kúregbè, ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún òye tí
rí àwọn àpẹẹrẹ sí.
Àpẹẹrẹ yẹn pọ̀ nítorí pé láyé ìgbà kan, a máa assemble sí National Theatre stage, a máa ń ṣe ṣó ti yé, kó tó di pé movie ó dé tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń rọ́ sí orí stage yẹn gangan lẹ ti máa mú adùn nǹkan tó ń jẹ́ ìtàgé, ṣó ti yé yín? Movie náà kò ṣe pé kò dáa, àgbéléwò ni a pè é, ṣùgbọ́n ẹ lè fi wé nǹkan tí à ń wò lójúkorojú báyìí. Àwọn òṣèré yẹn gangan, a máa rí wọn, a tún máa fara kínra wọn. So àwọn nǹkan yẹn dá. So ìgbédìde yẹn gangan tí àwọn orú nǹkan tá à ń sọ yìí tá fi wá sí ìmúṣẹ padà, òun náà ni nǹkan tí àwa ṣe ń bí lẹ́nu.
Ẹ ti sọ ẹyọ kan bẹ̀ pé ká ṣe eré ní ojúkorojú.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń sọ pé àṣà ni à ń Jẹ́ ó ní ohun kankan nípa tèdè, torí pé àwọn èdè ó tún mẹ́hẹ̀ẹ́ ń bò mí nù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, èdè máa ń mẹ́rẹ̀, pàápàá jùlọ tí bá ń wo àwọn movie míì, àwọn èdè oríṣiríṣi náà máa ń pè tó jẹ́ pé kò kún ojú òṣùwọ̀n, tó jẹ́ pé ara dẹ̀ máa ń ṣe kíni, ara máa ń ta mí pé, ah, ṣé bí olùdarí kan ló darí movie yìí, ṣé wọn lè correct statement tí àwọn ènìyàn pè? Pàápàá jùlọ nínú òwe, a máa ń gbé gbági jù tí kò dẹ̀ kí ń bá àṣà àti ìṣe mu. Àwa tá a máa correct èèyàn, wọn tún máa correct wa, kò dáa, kò bójú mu.
Kí làwọn ọ̀rọ̀ tẹ́ ní fún wa mẹ́rin?
Àmọ̀ràn tí mo ní fún wa náà ni pé gbogbo wa náà la fẹ́ di director, ṣùgbọ́n tí a bá fẹ́ di director, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká kọ́ nǹkan tí a fẹ́ mọ̀ nípa ẹ̀yẹn, ká kọ́ dáadáa, ká mọ̀, ká kójú òṣùwọ̀n, kí àléébù kó má máa wọ́pọ̀ nínú àwọn movie wa. So, yes sir.
Orúkọ ẹlẹ́kan sà.
Orúkọ mi Adébọ́lá Adéyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Jogbojogbo.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.